The Lord said to me
Olúwa bá mi sọ̀rọ̀
that he wants to prove himself as the unchangeable changer
Ó fẹ́ fi hàn gẹ́gẹ́ bí Ọlọ́run tí kì í yí padà tó yí nǹkan padà nínú ayé ẹnìkan.
in the situation of someone. And he asked me to emphasize that Isaiah 26 verse 3.
Olúwa ní kí n fi ẹsẹ̀ ìwé Àìsáyà yìí kalẹ̀ orí 26.
That Isaiah 26 verse 3.
Ẹsẹ̀ kẹta orí 26.
When he gave me, I was hearing the song, my CAC song.
Nígbà tó Mo ń gbọ́ orin yìí. Orin ìjọ CAC mi.
Kí ló ń bà ọ́ lẹ́rù kó wí sẹ́?
Ẹ̀rù kò sí nínú ọkàn mi.
Interpret now.
Torí Jehovah
Why are you afraid? There is no fear within me because Jehovah is alive.
And he said, "Tell that person
Olúwa ní kí n sọ fún ẹnìyẹn
that he is the God who can keep you in perfect peace."
Òun ni Ọlọ́run tó lè fún ọ ní àlàáfíà pípé.
Your parents, your brothers, your siblings, organizations cannot give you perfect peace.
Àwọn gbogbo iléeṣẹ́ rẹ̀, àwọn èèyàn rẹ̀, wọn ò lè fún ọ lálàáfíà pípé.
No system can give you that perfect peace.
Kò sí ohun ètò kankan tó lè fún ọ ní àlàáfíà pípé.
But God can give you perfect peace concerning that matter.
Ọlọ́run nìkan Òun nìkan ló lè fún ọ ní àlàáfíà pé nípa ọ̀rọ̀ ni.
So that perfect peace you want on that matter,
Àlàáfíà pípé tó ń wá lórí ọ̀rọ̀ ni.
troubling your heart.
Tó ń gbé ọ lọ́kàn sókè.
I want you to say a big amen.
Mo fẹ́ kó o ṣàmín.
Receive that perfect peace in the name of Jesus.
Àlàáfíà pípé náà lórúkọ Jésù.
Receive that perfect peace in the name of Jesus.
Àlàáfíà pípé náà lórúkọ Jésù.
And he said to me that that Second Thessalonians 3:16,
Olúwa sọ fún mi. Ìwé Tẹsalóníkà kejì orí kẹta ẹsẹ̀
that Second Thessalonians chapter 3 verse 16, is going to be helpful to someone
ẹsẹ̀ 16. Ó dára kéèyàn máa ràn yàn lọ́wọ́
who is going to do well this second half.
tí yóò ṣe àṣeyọrí àṣeyẹrẹ ní
Now the Lord of peace
Ọlọ́run àlàáfíà pẹ̀lú ara rẹ̀ pẹ̀lú
himself will give you peace always by all means.
Yóò fún ọ ní àlàáfíà ní gbogbo ọ̀nà.
The Lord be with you all. By everything that makes God God.
Pẹ̀lú ohun tó ń fi Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run.
That perfect peace you want on that matter.
Àlàáfíà gbé tẹ̀ ń wá lórí ọ̀rọ̀.
I want the ministers to rise up and say a big amen.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run.
Receive that perfect peace in the name of Jesus.
Àlàáfíà pípé náà.
Receive it in the name of Jesus.
Gbà á lórúkọ Gbà á lórúkọ Jésù.
Receive it in the name of Jesus. Everybody say, "I receive that perfect peace on that matter from the Almighty God."
Ẹ sọ wípé mo gba àlàáfíà pípé lórí ọ̀rọ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè.
Perfect peace.
Àlàáfíà pípé.
Come into my life.
Wọnú ayé mi.
Come into my heart.
Wọnú ayé mi.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
Say amen.
Ẹ ṣàmín.